السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين ولي المتقين، ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا محمد الصادق الأمين وعلى آله وصحبه أجمعين. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó tún fi àánú rẹ̀ tó fi kó wa jọ sí ààyè yìí ní àṣálẹ́ òní. Abẹ́lọ́run, àánú rẹ̀ tó fi kó wa jọ, kọ́lọ́n kó má fi ìbínú rẹ̀ tú wa ká. Allahumma amin. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sọ àwọn ládá èyí tó pọ̀ tó wà ní irú ìjókòó báyìí. Nínú ẹ̀ òun ni hadithi majtama'a qawmun fi baytin min buyutillah. Òjíṣẹ́ Ọlọ́run ní àwọn kan ò ní kójọ báyìí illa nazalat alayhimus sakina, àfi kí ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run kó sọ̀kalẹ̀ lé wọn lórí. Wa ghashiyatihumur rahma, àfi kí àánú Ọlọ́run kó bò wọn dàrú. Wa haffatihumul malaika, àfi káwọn màláíkà aláàánú kí wọ́n rọ kiri ká wọn. Wa dhakarahumullahu fi man inda, àfi kọ́lọ́run ọba dẹ́dà subhanahu wa tasama ó máa mẹ́ńṣà wọn dáadáa fún àwọn màláíkà tí wọ́n wà lọ́dọ̀ rẹ̀ lọ́hùn. Pé á, ẹ dákun, àwọn tí wọ́n ń disturb yẹn, ẹ dákun, ẹ jẹ́ bá wa mójútó wọn. Àfi kí àwọn màláíkà, kọ́lọ́run máa dárúkọ wọn fáwọn màláíkà. Sọ abẹ́lọ́hùn irú ládá tánàbí káì, kọ́lọ́run kó jẹ́ kó fi kárí ẹnì kọ̀ọ̀kan wa, kó fi kárí àwọn òbí wa, kó fi kárí àwọn àfá wa, kó fi kárí al-mu'assis li hadha al-masjid, ẹni tó ṣe ìgbékalẹ̀ masalasi. Abẹ́lọ́hùn kọ́lọ́run kó ṣe gbọ́ ọlọ́mọ àlìjánà. Allahumma amin. Ibi tí a ti tẹ̀síwájú léni níbi tírà tá mú, òun náà ni Mukhtasaru al-Akhdari fi al-Ibadat ala madhhabi al-Imam Malik. Òun ni tírà tí ó ta bá sábà nílùú wa tí a máa ń pè ní Alari al-Akhdari. Òun ni matnu Mukhtasaru al-Akhdari, òun ló kọ tírà náà. Ó máa wù wá kẹ́nìkọ̀ọ̀kan wa náà ní ká máa wò ó báyìí. Eléyìí náà yóò jẹ́ máa jẹ́ shahid, yóò máa jẹ́ ẹ̀rí jẹ́mi-nsó pé òdodo alhaqqu la yata'addad, òdodo ẹyọ kan náà ni. Ṣe rí pa àmú tírà kan wá láti Saudi Arabia nísìn, tábà sọ pé ohun tí Saudi wí fún wọn ni wọ́n ń fan, kọ́lọ́n kó má sábà wa sọ́lù náà o, àti ìlú ẹnì kọ̀ọ̀kan wa náà o. Saudi ìlú ńlá ni, ìlú oore ni, ibẹ̀ ni Maka Madina wà. Maka tọ́lọ́wọ́n bá pè ní Ummul Qura, pẹ̀lú ẹ̀rí láti inú Al-Qur'an Al-Karim. Olúwa ní litundhira Ummul Qura wa man hawlaha. Olúwa ní a sọ Qur'an Karim kalẹ̀ fún rẹ̀ Annabi Muhammad sallallahu alaihi wasallam, kó lè fi bá àwọn aráàlú Maka sọ̀rọ̀ àtàwọn ìlú tó bá wà lárọ̀ọ́wọ́tó rẹ̀. So Ummul Qura, ìyá ní ìlú Maka jẹ́, èèyàn gbọ́dọ̀ mú Maka lọ́ta. Ó tó pé ibẹ̀ ni ẹni tó lóore jù gbogbo ẹ̀dá tí ń ṣe òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ibẹ̀ ló ti wá. Ṣe báwọn ìlú tiwa tí ò tó Maka fi ń proud. A dẹ̀ sọ pé ìlú tó jìnnà sí kinní kan tó súnmọ́ àlìjánà, kọ́nà kó ṣe bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ṣe gẹ́tẹ̀ ìlú àwọn ìlú tí ò tó ìlú Maka fi ń proud. So ó tó ní proud náà fún ìlú Maka. Ọlọ́run bá dákọ̀ rẹ̀ nínú Al-Qur'an Al-Karim. Olúwa ní litundhira Ummal Qura wa man hawlaha. So yẹn gbọ́dọ̀ múrù ìlú yẹn lọ́ta. Abẹ́lọ́n kọ́nà kó má sábà wa sọ ò. Ibẹ̀ ni kíblà mùsùlùmí, ibẹ̀ ni ilé Ọlọ́run wà. Abẹ́lọ́n kó bá wa sọ Saudi o, kó sọ́lù ẹnì kọ̀ọ̀kan wa náà o, lọ́mọjà arógún o. Allahumma amin. So Matnu al-Akhdari, ó fẹ́ kéré nínú àwọn bàbá wa tí wọ́n máa tíra yìí àbí tí wọ́n ò ké, òun ni a fẹ́ máa kà fúnra wa. Abẹ́lọ́n kọ́lọ́n kó má já sọ̀sọkúsọ o. Ohun tọ́lọ́run ò wí tánábí ò wí, ọlọ́mọjà wí o. Allahumma amin. Ibi tá ti wá sùn ní ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá, òun ni à ń sọ definition al-fiqh. Kí ni ń jẹ́ fiqh al-islami? A mú definition náà wá. A wá sọ pé al-mustanbata, jazakumullahu khairan, al-mustanbata min adillatiha at-tafsiliyya nínú definition náà. Àwa ibẹ̀ láti wá fẹ́ yà lọ síbi pé fíkíù táwọn àfáà Ìsìláàmù ń sọ.
Tí wọ́n ń derive àgbọ́yé ẹ̀sìn, níbo làwọn sources tí wọ́n ti ń mú àwọn sources tá a ti mọ́rọ̀ ẹ̀sìn? Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rùn nísìn, a ní ká ṣe takbiratu al-ihram. A ní takbiratu al-ihram yìí, a sọ pé Allahu akbar, ọwọ́ a máa kọjú sí kíblà. A wá ní èyí tó bá wù wá nú méjèèjì, ìmọ̀ kọ́ wá ṣe déédéé èjìká wa méjèèjì, hadwa al-mankibayn, gẹ́gẹ́ bí riwaya Abdullah bin Umar radiyallahu anhuma, àbí kó ṣe déédéé tí wa méjèèjì, a sọ bẹ́ẹ̀. So péyàn sọ báyìí, àfi kó fẹ́ rí tí èèyàn kan lè rò sọ pé èmi kàn rò pé bó ṣe yẹ kó rí nù. Rárá, a kì í rò sọ. A dẹ̀ kí mú níbi àlá yá. Àná tí mo sùn ni mo wá lálàá Nábì Muhammad sallallahu alaihi wasallam, wá fún mi ní iṣẹ́ tí mo ń fà níbo? Rárá o, a kì í gba ẹ̀sìn tiwa níbi àlá. Ó láwọn sources tí a ti máa ń mú. Kí ló fà? Ẹ̀yin náà imagine kó ní kálukú máa lálàá, ká dẹ̀ máa mẹ́sìn bẹ̀. Ẹ̀sìn ó yàtọ̀ sí Islam, ó jọra wọn, torí pàṣà ọ̀tọ̀ làlá tẹ́yìn ó là, ọ̀tọ̀ lèyí tẹ́mi ó ṣe kíni, èyí tẹ́mi ó là. Irú yìí tí mùsùlùmí wá ń gbà lé ní pẹ́sìn wa bákan náà ni, bákan náà la ṣe ń pèrun across the globe, àbí bákan náà la ṣe ń ṣe kọ́mọ̀, the same way la fi ń rùkú. Irú yìí tá ń gbà pẹ́sìn wa jọra wọn ọ̀hún, sáàgbàrú ẹ̀ tó ń kálukú bá mú látara àlá? A ní gbàrú ẹ̀, because àlá tí ń lè sọ fẹ́yìn pé etí ni kẹ́ máa fi ṣe sùjúd, kálà tèmi sọ pé kí ni gbangba wájú ni. Ẹ̀sìn oníjọra wọn. Wọn ni min adillatiha, àwọn ẹ̀rí fíkù yìí a máa ń mú látara àwọn ẹ̀rí ibẹ̀ láti wá sùn sí. A wá ní a mention àwọn ẹ̀rí yẹn lé ní níbo ni èèyàn ti máa ń mú àwọn ìdájọ́ ẹ̀sìn Islam. So àwọn ẹ̀rí yẹn, wọ́n pín wọn sọ́nà méjì. Gbogbo eléyìí introduction ni, torí tá bá fi lè wọnú tírà, á fi máa gbádùn ẹ̀ dáadáa, á dẹ̀ fi understand ohun tí wọ́n ń sọ níbẹ̀. Kọ́lọ́n kó ṣe ní rọrùn fún wa. Àwọn ẹ̀rí wọn méjì ni. Àwọn onímọ̀ ń pe àdílà kan ní al-muttafaqu alayha, àwọn ẹ̀rí tí wọ́n agree lé lórí. Wọ́n ń pe àwọn kan ní al-adillatu al-mukhtalafu fiha, àwọn ẹ̀rí tí wọ́n yapẹ ẹnu lé lórí. Àwọn al-adillatu al-muttafaqu alayha yìí la kọ́ wá fẹ́ address, ńlá address. So àwọn ẹ̀rí tí àwọn onímọ̀ tí wọ́n agree lé lórí, kìí ṣe pé gbogbo wọn o, tá bá ní ittifaq, torí pé àwọn madhhabi mi ò gba qiyas, madhhab àwọn zahiriyya, àwọn ò gba qiyas. So bọ̀ ọ̀pọ̀lọpọ̀ jumhuru al-ulama al-usuliyin, wọ́n agree pé àyè mẹ́rin láti máa ń mẹ́rin nínú Islam. Ẹ̀dákẹjá máa gbọ́. Ó mì pé ogun tí wọ́n náà bá ń ṣe inú ẹ̀sìn nísìn, tó bá ti rùkú bákan, tá a bá bí ọ́, tó bá fẹ́ sọ pé ìdí tó fi ń rùkú bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nú mẹ́rẹ̀ẹ̀rin ló kóòtù. Kìí ṣe pé bó kàn ṣe wù mí ń o. Islam eléyìí ò ṣe ṣe pẹ̀lú bó kàn ṣe wù mí, torí pé kìí ṣe àwa ni wọ́n fi Islam rán. Ta ni wọ́n fi rán? Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀rí táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ agree lé lórí, òun ni alkitab, al-Qur'an al-Karim. Bí yẹn bá ṣe kinní kan, tó bá ti kó ti ẹ̀rí fún wa nù Qur'an, ah, ọ̀rọ̀ sókì mẹ́rí wa náà tún al-Qur'an al-Karim. Inú tẹ́ ń kí, níbo lẹ ti rí? A sọ pé qala Allahu ta'ala wa aqimu as-salah. Bó ní rùkú yí ń kọ́? Warka'u ma'ar raki'in. Ẹwú bó ṣe kó ti ẹ̀rí. Bó ní zakatẹ́ ń yọ yìí? Wa atu az-zaka. Ẹ̀dákùn ṣàǹgẹ̀tẹ̀. Eléyìí ni sọ́ọ̀sì alákọ̀ọ́kọ́ tá ti máa ń mú ìdájọ́ òfin Islam. Sọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì, ṣe rí sọ́ọ̀sì sí ni oníjá sọnù, òun ni oníjá sọnù. Sọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì, òun ni as-sunnatu sahiha, òun ni àwọn ọ̀rọ̀ annabi Muhammad sallallahu alaihi wasallam, èyí tó rinlẹ̀ pánábì ló sọ. Torí pé àwọn ọ̀rọ̀ kan bẹ, al-ahadithul mawdu'a, àwọn àdísì àgbélẹ̀rọ tí wọn ò rí chain ẹ̀ líǹkì dọ́dọ̀ annabi Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ò bá nábì tẹ́bálá nábì sọ kinní kan, ó mì pẹ́ nìkan ló sọ fáwà, ẹni ń gbọ́ lọ́dẹ̀ nìkan, ẹni ń gbọ́ lọ́dẹ̀ nìkan, ẹni ń gbọ́ lọ́dẹ̀ nìkan.
Tí dọ́dọ̀ ta ni? Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àfá Islam ti wá ṣiṣẹ́. Ah, kọ́lọ̀n bá wa kẹ́ wọn o, rahimahumullah rahmatan wasi'a. Àwọn ti ṣiṣẹ́ lórí pé àwọn lágbájá tí wọ́n sọ pé àwọn gbọ́ kìíní lẹ́nu ẹni báyìí, lẹ́nu ẹni báyìí, lẹ́nu ẹni báyìí dọ́dọ̀ ànábì. Àwọn ti ṣiṣẹ́ lórí gbogbo àwọn tí wọ́n láwọn gbọ́ yẹn, iṣẹ́ ni tó ṣe fọkàn tán ni wọ́n, ṣé olódodo ni wọ́n. Àwọn ti ṣiṣẹ́ lórí ẹ̀ kí wọ́n tó máa arrive sí pé hadithi yìí dá, hadithi yìí ò ṣe kí ni, kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀hàn, torí pé àwọn hadisi kan bí àwọn èèyàn gbé rọ ni, wọ́n dẹ̀ ẹ̀hún, wọ́n dẹ̀ fi ti sọ́dọ̀ Nabi Muhammad sallallahu alaihi wasallam. Wal kadhibul mukhtalaqul masnu'u ala nabi fadhalika al mawdu'. Òun wọ́n pè ní mawdu', hadisi àgbélẹ̀rọ, hadisi dáná bí ó mọ̀, àwọn kan wọ́n kàn wọ́kẹ̀ sánábì lẹ́sẹ̀. Ọ̀kan náà àwọn èèyàn kan kó ti hadith kan láìpẹ́ yìí. Ọ̀kan náà àfáwà wọ́n sọ fún wọn ẹni ẹ pé wà hadith ẹ kó ti minal mawdu'at. Ó ní bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó rò pé nǹkan dáadáa ni. Wọ́n tẹ́ni ẹ ń sọ ni pé hadith ẹ kó ti náà hadith irọ́ tí wọ́n pa má nàbì ni. Ó ní bẹ́ẹ̀ni, bóò lẹ́ ṣe mọ̀? Tí wọ́n sọ ní pé kìí sàdísì, wọ́n purọ́ ẹ̀ má nàbì Muhammad ni sallallahu alaihi wasallam. So mawdu'un, àwọn hadith àgbélẹ̀rọ wà bẹ́ẹ̀, àfi kéèyàn sọ́ra. Bàbá wa ti establish pé hadith yìí o, àwọn onímọ̀ tí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ wọ́n ní authentic ni, ó mì palẹ̀ mẹ́rin Islam náà níbẹ̀. Nípa àwọn hadith tó lẹ, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀, bọ́ hadith tó wà authentic, òun náà sáà jẹ́ masdarun ra'isi, sọ́ọ̀sì kan gbòógì táwọn onímọ̀ agree lé lórí pa ti máa mú ẹ̀rí òfin ẹ̀sìn Islam. Ẹ dákun, ṣáà ń gẹ́jẹ̀. Bí yẹn bá dẹ̀ lóhun nílò hadith, àti sọ fúnra wa ní last week pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò ní ṣe nínú Islam, torí pé kò sínú Quran pé rákà méjì ní ká kí fún àsùbá, mẹ́rin ní ká kí fún àyílà. Níbo ló wà? Nínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wò orun tá ń pè, Allahu akbar, Allahu akbar, ní pè run? Kò sínú Quran pé ọbí tọ́lọ̀ ti sọ ni pé ẹ máa wí báyìí fún ọ̀run pípé. Kò sínú Quran pé ohun tá máa wí fún ọ̀run pípé ni. Gbogbo aládẹ́ ń pè run, ó mì pé gbogbo alá ń lo hadith. Tábákan ti fẹ́ dọ̀rọ̀ lúlà máa ń sọ pé mi ò gbàtà dí sí o, mi ò gbàtà, ó dẹ̀ ń fa hadith sí ẹ̀mí. Gbogbo subhana rabbiyal azim tó ń wí nínú rùkú, hadith ló gbé wá. Sami Allahu liman hamida, rabbana walakal hamd, hamdan kathiran tayyiban mubarakan fi, táwọn wí tá bá dìde lórí rùkú, hadith ló gbé wá. So hadith náà jẹ́ ọ̀kan gbòógì nínú bí tá ti mọ́ mọ́fin Islam. Ó di méjì nínú àwọn ẹ̀rí tí wọ́n agree lé lórí. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni wọ́n ń pè ní al-ijma', òun ni ìfẹ́nukò àwọn sàábí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn sàábí agree pé bálà máa rí ẹ̀sìn yóò ṣe rí ní ẹ̀yẹn òun gbà tó ṣe ńlá Muhammad kú sallallahu alaihi wasallam, tí wọ́n jagun, tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n há Quran, wọ́n pa wọ́n sínú ogun Yamama. Ibẹ̀ ni wọ́n pa wọ́n sí bí 70, tí ò less than 70 nínú àwọn tí wọ́n há Kùránì sórí látòkè délẹ̀, òun ni wọ́n pa ní ogun yìí. Abubakar Siddiq radiyallahu anhu, wọ́n lọ wọ́n mú opinion wá pé ẹjá kọ Kùránì kalẹ̀ o, ẹjá kó Kùránì sínú single book, kó wà ní òbí kan náà o, èyí tí wọ́n máa ní Bákọ́rà lọ́wọ́, tẹ́mi máa ní Ali Imran, ẹjá kó gbọ́ ẹjọ́ o, àwọn tó wá Kùránì wọ́n ń kú yìí o, kí Kùránì máa padà ráre o. Umar bin Khattab radiyallahu anhu sọ pé, ah, Umar suggest fún Abubakar Siddiq radiyallahu anhu. Abubakar Siddiq sọ pé, ah, sáwọn wàá ṣe ohun tí ànábì ò ṣe. Ẹ wò ó mì pé báwa kan náà bá ń bẹ̀rù léni pé, ah, n tánàbí ò ṣe, àwọn ò fẹ́ ṣe ni, ó mì pa ní aṣíwájú. Allah, ẹ̀sìn náà kí ẹ̀ kọ́kọ́ kóra dó pé, ah, ànábì ò ṣe. Tààlà síwájú wá ń bẹ̀? Abubakar Siddiq radiyallahu, Amirul Awliya. Gbogbo pínyàn ya wòlíì Ọlọ́run láyé yóò tó lẹ́yìn àwọn eléyìí. Wọ́n wá suggest nǹkan kan tí ó wúlò fún Islam, wọ́n sọ fún wọn. Abubakar Siddiq dẹ̀ tún kóra dó pé, ah, àwọn ò fẹ́ ṣe ohun tánàbí ò ṣe sallallahu alayhi wa sallam. Gbogbo wọ mùsùlùmí tó bá ń kọ́kọ́ kóra dó pé, ah, sánàbí ṣe, ajẹ́pọ̀ ní aṣíwájú, orí ìlànà dáadáa ló wà. Lọ́mọ sí wa lọ́nà. Allahumma amin. Hatta sharaha Allahu sadra Abi Bakr. Ọlọ́run padà ṣe ẹ̀mí Abubakar Siddiq rọ̀, àwọn náà reason sí, wọ́n dẹ̀ padà kó Kùránì jọ.
A dẹ̀ gbọ́ pé sàhábé kan wá go against ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ ìjìmá ni, gbogbo wọn agree, ẹja ṣe bẹ́ẹ̀. Tòun táwọn sàhábé náà bá agree lé lórí, ẹ̀sìn ni, ẹ̀sìn ni, Ọlọ́run ló pè lẹ́sìn bẹ́ẹ̀. Olúwa ní wa man yushaqiqi Rasul min ba'di ma tabayyana lahul huda wa yattabi' ghayra sabilil mu'minin nuwallihi ma tawalla wa nuslihi jahannama wa sa'at masira. Olúwa ní wa man yushaqiqi Rasul, gbogbo ẹni tí bá ń yapa Nabi Muhammad sallallahu alaihi wasallam, tánàbí ó ní go tó wọ́n ní come, tánàbí ó ní stand tó wọ́n ní sit, min ba'di ma tabayyana lahul huda, látàgbà tó ọ̀nà ma ti clear sí tán. Àwọn onímọ̀ kan sọ pé ibi báyìí wọ́n ti máa mú ẹ̀rí wọ́n bẹ̀rù bil jahl. Ọlọ́run sọ pé tó bá clear sí, wa yattabi' ghayra sabilil mu'minin, ibi ta fẹ́ lónìí. Olúwa ní tí wọ́n ń tẹ̀lé ìlànà àwọn tí è ṣe ìyàtọ̀ àwọn múmìnì. Tálà àwọn múmìnì lọ́jọ́ tọ́lọ́run sọ àyà Kùránì kalẹ̀? As-sahabatul kiram, àwọn sàhábì annabi ni, ridwanullahi alayhim ajma'in. So ohun táwọn sàhábì náà bá agree lé lórí, àbí àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n dé dárọ́jà ijtihad, tí wọ́n dé ògóngó mímọ̀, wọn ní jẹ́ ìjà ògóngó pàápín mímọ̀, Ọlọ́run ṣàánú wọn gan nípa ìmọ̀ Islam. Ohun táwọn náà bá fẹnu kò lé lórí, a máa mú ẹ̀rí níbẹ̀. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní la tajtami'u ummati ala dalala. Anábì ní kò possible ká lè umma mi agree lórí ohun tí ó jẹ́ àánú. So táwọn afá Islam bá fi sọ pé ọ̀nà mọ̀ ní ọ̀nà mọ̀ náà ni, tí ẹ bá sọ́nà mọ̀, àwọn kan ò ní ṣe kí ní, àwọn kan ò ní agree. So ẹ̀rí ni ìjìmá náà. Ó di méjì, ó di mélòó? Ó di mẹ́ta nínú àwọn àdílà tí ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ ṣe kí ní, tí wọ́n agree lé lórí, jumhuru al-ulama al-usuliyyin. Ẹlẹ́ẹ̀kẹrin tàtún tí máa ń mú òfin ẹ̀sìn, òun ni alqiyas. Alqiyas, raddul far'i ila al-asli li'illatin tajma'uhuma fil hukmi. Tàrífẹ̀ ni gẹ́gẹ́ bí Sahibul Waraqat ṣe ti tàrífẹ̀. Kí là ń pè ní alqiyas? Ìfi nǹkan wé nǹkan. Ẹ wo Islam, àìmọye nǹkan l'Ànábì àdírẹ́sì ńgbà tó fi wà láyé, àìmọye nǹkan láwọn nǹkan tó dẹ̀ ti ṣẹlẹ̀ nísìn tí ò sí láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀sìn tí wá dá ọ̀pọ̀, ó dá pín. Ah, ẹ já dúpẹ́ lórí Islam, Alhamdulillah. Ẹ̀sìn wá dá gan nífa. Ṣé rí ẹ̀sìn tiwa, kò sí tí ò dá sí. Èyí téèyàn bá ti mọ̀ ní kó sọ pé òun ṣe kí ni, òun ò mọ̀. Olúwa ní ma farratna fil kitabi min shay. Àwọn kan ní Lawhul Mahfuz ní òkè, ẹ má jà lọ ayé eléyìn, ẹ já lọ ayé tibyanan li kulli shay. Olúwa ní gbogbo nǹkan làwọn Ọlọ́run clarify sínú Al-Qur'an Karim. Wallahi, kò sí nǹkan tẹ́sìn tí ó dá sí. Bí mùsùlùmí bá kú nísìn, bá ṣe sòkú rẹ̀, Ìsìláàmù dá sí. Bó òun ó ṣe pínkún rẹ̀, Ìsìláàmù dá sí. Ẹ̀sìn àwọn kan wọn ò ní bí wọ́n ṣe ń pínkún, wọn ò ní provision fún bí wọ́n ṣe ń pínkún. Wọ́n kàn wò pé bó lẹ́sẹ̀ ní kí wọ́n ṣe. Gbogbo nǹkan tiwa lẹ̀sìn tiwa dá sí. Ẹ̀sìn tiwa wà comprehensive. Wallahi, ìmọ̀ Ìsìláàmù kẹnu gan. Gbogbo táfàtàfà tí mò ń sọ yìí, kínkínní ni nínú ìmọ̀ Islam. Ìmọ̀ Islam ti fẹ̀ jù. Ọ̀kan náà àfáwà kan, wọ́n níjọ́ táwọn travel lọ Saudi Arabia, wọ́n nígbà táwọn wọnú library kan, àwọn dẹ̀ ń sunkún. Ah ah, hadha huwa Islam, Islam lélẹ́yìí, Islam làwọn èèyàn kan kọ báyìí ló kún gbogbo, ó ju gbogbo nǹkan pé mosque yìí lọ, láwọn èèyàn kọ báyìí nípa Islam. Ẹ̀sìn tiwa ti wà so comprehensive, ó ti kún jù. Ìtọ́lọ́n bá kan fi mọ̀ yẹn bẹ́ẹ̀ ni. Wa ma utitum minal ilmi illa qalila. Abẹ́lọ́n kó fún wa nímọ̀ tí ó ṣàǹfààní. So àwọn masáìl tó ti wá ṣẹlẹ̀, àwọn new issues tó ṣẹlẹ̀ tí ò sí láyà Nabi Muhammad sallallahu alaihi wasallam, bó la ṣe fẹ́ máa address ẹ̀? Àfi ká lo qiyas, ká fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀. Kẹ́nìkan sọ pé rárá o, kò síbi tọ́lọ́run ti dákọ gbónú Kùránì o, kẹ́nìkan kan má sọ pé kóhun má mú gbó mọ́ o. Bí ò bá dákọ gbó, só dákọ ọtí? Kí lọ tí ń ṣe tó igbó ò ṣe kí ni tí ò ṣe tí ń jẹ́ qiyas náà. Tí wọ́n sẹ̀ tún gbọdọ̀ dákọ ọgbó? Bí wọ́n ti dákọ tí kò ṣe kí ni kò tó.
Olúwa ní fa'tabiru ya ulil absar. Olúwa ní àwọn keys lákàmọ́ fún yín o. Bàbá ti wá fún yín láwọn keys, ẹ̀yin tẹ́ bá ní làákàyè, ẹ máa lò fáwọn nǹkan míì náà. Nígbà tí wọ́n ti dákọ̀ ọtí hùn, gbogbo nǹkan tí bá tún tí tó bá ti wà intoxicant tó lè dá làákàyè, òun náà ṣe kí ni? Ó ti wọnú ẹ̀. Tí wọ́n gbọ́dọ̀ tún dákọ̀ gbó? Kí wọ́n ní wàláhì Ọlọ́run, ẹ fún mi lẹ́rìí igbó ni, ẹ̀rí igbó gangan mò ń wá. Ẹ sáà fẹ́ mu igbó yìí ni. Ẹ̀rí igbó gangan ló ń wá o. Tí bọ́lọ̀ ti dákọ̀ tí. Umar ibn Khattab radiyallahu anhu, khalifa ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ikú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Umar ní al-khamru ma khamara al-aql. Ohun tí ń jẹ́ ọtí, ohun tí bá máa ń bo làákàyè mọ́lẹ̀, tí èèyàn ò ní mọ̀ tí èèyàn ń ṣe mọ́, èèyàn ní mọ̀ bàbá sọ́mọ, kò ní mọ̀ ìyá sí àbúrò. Ohun tí ń jọ́ tí nù, al-khamru ma khamara al-aql. Torí tí ń jẹ́ khamru gangan ni kí èèyàn cover nǹkan. Arákùnrin kan tó jábọ́ lẹ́yìn ẹṣin bí ràkúnmí ni tó ń ṣe tawaf, tó jábọ́ tí ràkúnmí ẹ̀ tẹ̀ mọ́lẹ̀ tó fi wá kú, ó ń ṣe tawaf lọ́wọ́ ni. Ànábì ní ẹ fílẹ̀ o, ẹ má wẹ̀ o, wala tukhammiru ra'sahu, ẹ dẹ̀ má cover orí rẹ̀. Wala tukhammiru, khamru nánu, wala tukhammiru ra'sahu, ẹ má cover orí rẹ̀. Fa innahu yub'athu yawmal qiyamati mulabbiya. Wọ́n gbé dìde lẹ́ni tí ó máa wí labbaik Allahumma labbaik lálkìyàmà ni. Bí tí mo fẹ́ lò ní pé wala tukhammiru ra'sahu, ẹ má cover orí ẹ̀. Khamru tó cover nǹkan. Torí khamru ọtí máa ń cover làákàyè mọ́lẹ̀ náà wọ́n fi ń pè ní khamru. So mí pé anything tẹ́ bá ti wá rí tó bá ti ń cover làákàyè mọ́lẹ̀ tí èjé kíyàn mọ́ tí yàn ń sọ mọ́, ṣé ẹ gbọ́dọ̀ tún rẹ́, èyàn gbọ́dọ̀ tún mọ́ sọ pé Ọlọ́run mention rẹ̀? Òun ní jẹ́ kìyàs. Yá, ohun tó wà lára ọtí ti wà lára igbó, kìyàs la ṣe o. Torí pé ńlá tó pa wọ́n pọ̀ ó wà láàrin wọn. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a dárúkọ yìí, òun ni al-adillatu al-muttafaqu alayha. Òun làwọn àdílà, àwọn àlámọ̀rí, àwọn sources ẹ̀sìn táwọn àfáà ṣe kí ni tí wọ́n agree lé lórí. Ẹ dákun, ṣáà ń fọkàn bá wa lọ. Ó mì pé anything tẹ́nìkan bá ń ṣe nínú Islam, àbí anything tẹ́nìkan bá fẹ́ establish pé nǹkan báyìí, nǹkan báyìí, níbo ni ó ti mẹ́rí ẹ̀ wá, tẹ́mi ó balẹ̀ nínú àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí ni. So eléyìí ń lọ báwọn. Àwa ní láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tálámà rí ẹ̀sìn bá ṣẹlẹ̀, tálà ń sọ ábí lọ́mọ ń bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin kan náà sọ ábí Ànábì, wọ́n tó wà ń travel ní, wọ́n dáná jánábà. Ó ní fatamarraghtu fi sa'idi, wọ́n yíra mọ́yẹ̀pẹ̀, ìrómi tí fi wẹ̀ jánábà, òun wá ń yíra mọ́yẹ̀pẹ̀, òun fi yẹ̀pẹ̀ wẹ̀. Kama tamarragu dáàbà, gẹ́gẹ́ bí dábà ṣe máa yíra mọ́yẹ̀pẹ̀. Ìgbà tó ń dé ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì, àà, yíra mọ́yẹ̀pẹ̀ bó, innama yakfika an taqula biyadayka hakadha. Wá kàn ṣe báyìí náà ni, wá kàn ṣe tayammum ni. Sẹfínì, ó bá tán. Tayammum ni wá kàn ṣe, sallallahu alaihi wasallam. Ẹ rí pé ọ̀tọ̀ ni tó ń ṣe. Ìgbà tó dọ́dọ̀ Ànábì, Ànábì ṣe kí ni? Wọ́n correct ẹ̀. Ìgbà tánábì wá jáde láyé, sallallahu alaihi wasallam. Ah, ikú Ànábì, òkùnkùn ló bí nínú àlùmà, sallallahu alaihi wasallam. Ah, ah. Wọ́n ń pè ìyá kan ní Barakatu al-Habashiyya, Ummu Ayman. Ìyá yìí nínú àwọn tí wọ́n fún Ànábì lọ́mú ni, sallallahu alaihi wasallam. Ànábì fẹ́ràn ìyá yìí kan. Ìgbà tánábì wá jáde láyé, ìyá yìí sá ń sunkún, sá ń sunkún. Abubakar Siddiq àti Umar radiyallahu anhuma, wọ́n wá visit wọn, Ummu Ayman. Wọ́n wá ń sọ pé ìyá, ẹ̀ ń sunkún ní ìsìn náà ni. Ma indallahi khairun li rasulih. Ń tọ́lọ̀ ń kíìpù fánàbì lálìkìyàmà, ó ju gbogbo tó, ó ju ayé yìí lọ. Ẹ fànábì ilẹ̀ kó wà mí tó wà. Ìyá sọ pé àwọn ò sunkún torí ikú Ànábì sallallahu alaihi wasallam, bí i ṣe pé àwọn ń sunkún linqita'i khabari samaa, pé revelation ń bọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run, kò sí mọ́. Bẹ́ẹ̀ni kó ṣe kíní kan, Ọlọ́run wá address ẹ̀, kò sí kíní, kò sí mọ́. Wọ́n ní tí ń pa àwọn lẹ́kún nù. Bí bóńkálùkù wá bá ṣe nǹkan nísìn, Ọlọ́run wá address ẹ̀, ẹ má ṣe báyìí má o. Bí kíní kan bá ṣe kíní kan nísìn, bí ó address ẹ̀ nínú Quran, yóò ní kánábì ṣe kíní, Kánábí address ẹ̀. Ìyá sọ pé àwọn sunkún linqita'i khabari sama, kò sí pé information wá láti sánmà mọ́, ó tí ń pa mí lẹ́kún nù. Radiyallahu anha wa ardaha. So ikú ànábì nǹkan ńlá ló jẹ́ fàlùmà. Ànábì kú sallallahu alayhi wa sallam, bọ̀ nínú àwọn tó kú tí wọn ò kú, òun lè ṣe ńlá Muhammad sallallahu alaihi wa ti gbọ́n tí mo sọ yé na kọ̀dìmọ́ àwọn tí wọ́n kú tí wọ́n ṣe kíní tí wọ́n ò kú. Qad mata qawmun fama matat makarimuhum wa 'asha qawmun wa hum fi nnasi amwat. Àìmọye àwọn tí wọ́n ti kú tí wọ́n dẹ̀ ń bẹ láyé, àwọn kan dẹ̀ kú, wọn ò dẹ̀ ṣe kíní, wọn ò dẹ̀ kú. Ẹ máa lọ mú tafsiri rẹ̀. Àwọn kan ti kú, wọn ò kú. Àwọn kan dẹ̀ ti kú, wọ́n dẹ̀ ṣe kíní, wọ́n dẹ̀ ń bẹ láyé. Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀ o, ṣe wá bẹ́ẹ̀ Ọlọ́run. So òjíṣẹ́ ńlá Muhammad, ìgbà tí wọ́n jáde láyé sallallahu alaihi wasallam, àwọn sàábé, àwọn ní ọ̀rọ̀ ẹ̀sìn dọ́dọ̀ wọn, ó dọ́wọ́ wọn. Àwọn sàábé yìí, wọ́n wá travel kú, wọ́n kálukú ń jáde kó lu Madina fún reasons oríṣiríṣi. Ṣé wọn kí Madina lànàbì ti jíṣẹ́, wọ́n ti jíṣẹ́ jù ibẹ̀, wọ́n ti ibẹ̀ wọ́n ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ṣàrọ́ọ̀ìn, ibẹ̀ ni Ọlọ́run ti ṣe lófin. Ìlú Madina ni ibẹ̀ ni ìmọ̀ wà, ibẹ̀ ni ìmọ̀ jòkó sí, ibẹ̀ làwọn ọ̀pọ̀ gbogbo àwọn sàábé wà. Ìgbà tánábì wá jáde láyé, reason kan sí kejì ń fà káwọn sàábé travel. Ẹlòmíì lè travel for the purpose of jihad, wọ́n rán wọn lọ sójú ogun, gẹ́gẹ́ bí people like Abu Darda láyé Umar. Umar rán wọn lọ sí Sham fún ogun, àwọn futuhat. Àwọn ẹlòmíì lè travel kún lu Madina fún purpose ìmọ̀rọ̀, bóyá wọ́n yàn ní olórí ìlú kan, pé kó lọ máa ṣe governor bí kan. Gbọ́n Abu Hurairah radiyallahu anhu, wọ́n yàn wọ́n sí governor nílùú kan. So àwọn ẹlòmíì wọ́n jáde as a result pé wọ́n yàn wọ́n as qadi, adájọ́ ìlú kan. So àwọn sàhábí náà sá travel, wọ́n kálukú wọn kò ní ìlú Madina. Àwọn sàhábí tí wọ́n travel, bí wọ́n bá dé ìlú tí wọ́n dé, ìlú tí wọ́n dé, ìmọ̀ Ìsìláàmù kan náà wọ́n máa fi ṣe kíni, wọ́n máa fi jíṣẹ́ ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ respect àwọn sàhábí. Ẹ̀yin rí ànábì, ah, inú tí wọn náà dùn lé ní tàbá rí sàhábí kan, bàtà bá hijack sàhábí kan, gbogbo issues ta ẹ mọ̀ bá ní issues gan táwọn akó sọ pé kí ní kan dàmọ́lúdì ò dáa, ákàrà mú ni sàhábí, ẹ dákẹ́, ẹ jókòó, ẹ jókòó báwọn, ẹ̀yin lẹ́ ránà bí. Àwọn kan ti gbá Abdullahi bin Umar mú bẹ́ẹ̀ radiyallahu anhuma. Wọ́n dìdí travel láti country wọn, wọ́n lọ bá Abdullahi bin Umar, wọ́n travel lọ sí hajj. Wọ́n wá hope pé Ọlọ́run jà bá sàhábí kan pàdé, gbogbo issues tí wọ́n ń dákọ̀ gbóntánà bí òmà tí wọ́n ń sọ, á bí sàhábí pé ẹ̀yin lẹ bá nàbí, bó ló ṣe ṣẹ̀sìn, ẹ̀yin ní òdodo fact bẹ lọ́wọ́ iṣẹ́ gbogbo tó kálukú ń ṣe, kálukú ń gbìyànjú ni. Ṣe nígbà tí wọ́n gán Abdullahi bin Umar báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí rọ questions bo àwọn yẹn máa ń respect àwọn sàhábí. So torí pé wọ́n rá nàbí Muhammad sallallahu alaihi wasallam, wọ́n gbàgbọ́, wọ́n kú lórí Islam. So àwọn sàhábí yìí wọ́n travel káàkiri, níbẹ̀ ni wọ́n tó wà Madina náà, gẹ́gẹ́ bí àwọn Abdullahi bin Umar radiyallahu anhu, àwọn ìyá wọn Aisha radiyallahu anha, àwọn Zayd bin Thabit. Àwọn míì lọ Mẹ́kà, gẹ́gẹ́ bí àwọn Abdullahi bin Abbas radiyallahu anhuma. Àwọn míì lọ sí Kufa, Abdullahi bin Mas'ud. Àwọn míì lọ sí Sham, Mu'adh bin Jabal. Àwọn míì lọ sí Misr, Amr ibn al-As. Àwọn míì lọ sí Basra, Anas bin Malik radiyallahu anhu. Kálukú travel lọ. Táwọn náà bá dẹ̀ délùú tí wọ́n dé, ìmọ̀ ànábì kan wọ́n máa fi ṣe kíni, wọ́n máa fi jíṣẹ́ lọ́hùn. Kò dẹ̀ possible kí wọ́n mọ gbogbo ìmọ̀ ànábì tán, èyí tí wọ́n bá máa náà wọ́n fi ṣe kíni, wọ́n fi jíṣẹ́. Eléyìí wá lè fi nǹkan tí ibi tó mọ̀ mọ́ kó fi jíṣẹ́ fún àwọn aráàlú yìí, kí eléyìí aspect wọn, kí eléyìí mọ̀ jù lọ ní aspect wọn, òun tó fi mọ́ jíṣẹ́ jù lọ. Ṣe mọ̀ pé yóò máa fẹ́ bí ìyàtọ̀ ìyàtọ̀ díẹ̀ díẹ̀. Ìyàtọ̀ tó wà òun ló extend. Mo ń summarize gbogbo kíní ni o. Òun ló extend lọ́dọ̀ àwọn tàbíùn. Ṣáà máa ń tàbíùn, àwọn students companions. Companions ni direct student of the Prophet Muhammad sallallahu, àwọn student ànábì kankan, àwọn ni sọ̀hábí. Àwọn tí wọ́n jẹ́ student tí wọ́n ń pè ní kíní, tàbíùn. Gbogbo eléyìí yóò já mọ́ bí tẹ́sìn wa ti ń bọ̀ wá, yóò jẹ́ já appreciate Islam. Ah, wàláhì, ẹ̀sìn gidi mo ń ṣe. Yóò dá yẹn lójú kí ah, Ọlọ́run, mo dúpẹ́, mo rẹ́sìn ṣe, alhamdulillah ala ni'matil Islam.
Jogún ìmọ̀ Islam. Àwọn náà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn sọ̀hábí Ànábì Muhammad ridwanullahi alaihim ajma'in. Gẹ́gẹ́ bí àwọn Urwa, Sa'id ibn Musayyib, àwọn kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn Abdullah ibn Umar, lọ́dọ̀ àwọn àfáà ìlú Madina. Madina làwọn wà náà tàbí wọn. Àwọn Mujahid, àwọn Tawus, Ikrima, àwọn kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn Abdullah ibn Abbas. Ẹ̀rí kí wọ́n ń gbà ní ìmọ̀ ẹ̀sìn tiwa, wọ́n máa ń gbà ní. Ànábì náà gbà lọ́wọ́ Jibril ní alayhi salatu wassalam. Àwọn Alqama, Ibrahim bin Yazid an-Nakha'i, àwọn gba tí wọ́n lọ́dọ̀ Abdullah bin Mas'ud. Báwọn tàbíùn náà ṣe gbà ní. Ẹ dákun, ṣáà ń fọkàn bá wa lọ. Àwọn olápín tàbíùn, àwọn stúdẹ́ntì àwọn sọ̀hábí, àwọn tàbíùn náà gbà. Ṣe mọ̀ pé bóńkálùkù ṣe ń ví ọ̀rọ̀ àti sáìtì Banu Qurayza ní last week, ó yàtọ̀tọ̀ síra wọn, yóò máa jẹ́ kí ìyàtọ̀ déédéé wà láàrin fíkú táwọn sọ̀hábí yẹn ń pass sáwọn tàbíùn. Àwọn tàbíùn náà ti ṣe kí ni, àwọn náà ti gbà lọ́dọ̀ wọn, àwọn náà tó fi wá di zámánù àwọn àìmmatul arba'a bí ta ti á fẹ́ bẹ̀rẹ̀. Àwọn àfá ìsìlámù ìkàn mẹ́rin kan tí gbogbo wa náà mọ̀: Abu Hanifa, Maliki, Shafi'i, Ahmad ibn Hanbal. Ẹ̀dàkẹjá mọ̀ bẹ́ẹ̀. Àwọn jẹ́ àtibáhùn tàbíìn, àwọn tó jẹ́ student fáwọn tàbíùn. Abu Hanifa nìkan ni wọ́n máa ń sọ pé wọ́n rí Anas bin Malik, wọ́n rí sọ̀hábí bọ̀ khilaf mẹ́mbẹ̀ kásà pé wọ́n ní àtibáhùn àtàbíìn, àwọn tó jọmọ kí fáwọn tàbíùn. Ó fi wá dérí tí wọn, àwọn these four leading scholars, àwọn àfáyè kan mẹ́rin. Lọ́dún kan wọ́n fẹ́ fáwọn èèyàn kan ní hajj, wọ́n ní kí wọ́n mention àwọn àfáyè kan mẹ́rin Islam. Ẹni oní Ìmáàmù Gambari, Ìmáàmù wọ́n sá mention àwọn àìmọ̀ ẹ̀. So káwà náà lajú Islam bẹ́ẹ̀. Why tó sì jẹ́ pé four ni wọ́n? Ṣé ó wá mìí pé four náà ni àwọn nímọ̀ jù ní? Rárá o. Ọlọ́run ní máa ń bless ìmọ̀ ẹ̀dá. Ọlọ́run ní máa ń bless ẹ o. Abẹ́lọ́run kó lò wá o, kó bless ìmọ̀ wa o. Àfáà méjì máa wà ládùúgbò kan náà. Àfáà A ó lè mọ kí ó ju àfáà B lọ. Bọ̀ àfáà B, àwọn èèyàn máa wá sọ́dọ̀ tiẹ̀ láti Gombe, láti Damaturu, látọ̀yọ́, láti Abẹ́òkúta. Àfáà A ló mọ kí ó ju òun rẹ́ ni fún lọ́mọ. Ẹ dákun, ṣáà ń get mi. Àfáà B kò mọ kí ó tó àfáà A. Ó kọ́ àwọn ọmọ Damaturu, ọmọ Gombe. Báwọn ọmọ Gombe yìí bá kéwú tán, yóò padà síbò? Yóò padà sílùú wọn, yóò máa lọ pariwo àfáà rẹ̀. Àkán àwọn bàbá Sheikh Adam, Fadila Sheikh Adam, ọlọ́bàá sí rárá fún wọn bí tó ti mú ìmọ̀ náà. Ẹ dákun, ṣáà ń get ẹ̀. Àwọn àfáà tí wọ́n kọ́ àwọn náà lẹ́kọ̀ọ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Tírà tá a fẹ́ bẹ̀rẹ̀, èmi ké lọ́dọ̀ àfáà wa àgbà Fadila Sheikh Samahatu Professor Abdul Wahab Ibn Muhammad Al-Jami Ẹlẹ́ṣin, Professor Ẹlẹ́ṣin, ọ̀dọ̀ àwọn mo tún ké látòkè délẹ̀. Ọlọ́run bá ń ṣe dáadáa fún wọn. Àwọn náà ń bọ̀ wá ṣe kútùbà níbí báyìí. So ẹ̀hẹ́n, ṣé ẹ mọ̀ pé ọmọ Gombe yẹn máa padà sílùú ẹ̀, ó máa máa kó ti àfáà rẹ̀. Ọmọ Dámátúrú máa padà sílùú ẹ̀, àbí ọmọ Ògùn, Abẹ́òkúta máa padà sílùú ẹ̀. Àfáà bí òun rọmọ kí ọmọ Ìlọrin nìkan náà kó sọ́dọ̀ tiẹ̀. Ìmọ̀ tẹ́lẹ̀ yìí ti débò, ó di Dámátúrú, ó ti débò Gombe. Ohun tí mo rárá sọ yìí, ìfẹ́ máa wọnú kéwú púpọ̀. Ohun tí mo rárá sọ yìí, òun lọ́lọ́run fi ṣàánú àwọn four leading scholar tá à ń sọ. Kìí ṣe pé bóyá àwọn ni wọ́n ṣe kíní, àwọn ni wọ́n nímọ̀ jù. Ohun tí mo rárá sọ lọ́lọ́run fi ṣàánú. Ọlọ́run kan ṣàánú, Ọlọ́run bless wọn pẹ̀lú àwọn student. So àwọn student yẹn máa travel lọ lu wọn, wọ́n máa máa kó ti àfá wọn. Àwọn ẹlòmíì nímọ̀ jù wọ́n lọ. Alimamu Shafi'i rahimahullah, ìgbà tí wọ́n dé Misr, tí wọ́n pàdé onímọ̀ àgbà Layth ibn Sa'd. Layth ibn Sa'd, Alimamu Shafi'i tó ń wà nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ìgbà tí Imamu Shafi'i wá dé Egypt, Misr, tí wọ́n pàdé Layth ibn Sa'd. Layth ibn Sa'd al-Misri, ah, àgbàfà, àgbàfà, Ọlọ́run tó wá ṣàánú wọn. He was stupendously rich, wọ́n ní bastard money. Àgbàfà, ó tún wá ní owó. In fact, wọ́n wà nínú àwọn tí máa ń sponsor Alimam Maliki pé ẹ̀yẹ́ máa kéwù sọ, á máa send owó oṣù sí yín.
Àfá ń sponsor àfẹ́ ẹgbẹ́ rẹ̀. Àwọn òun gbogbo à ń kó fúnra wọn, wọ́n ń ya fúnra wọn, àwọn ò rí báwọn. Ìfẹ́ ń bẹ láàrin ara wọn. Àwọn ọmọ kíwù gbàlódé wọ́n dá wàhálà lẹ̀. Àwọn àfáà jọ wọn àná láwọn sọ̀hábé tàbíùn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Layth bin Sa'd, wọ́n nígbà tí Malik fẹ́ marry, ó ní kí wọ́n kọ list nǹkan tí wọ́n nídìí wá, òun máa sponsor ẹ̀. Òun jẹ́ àgbà àfáà, ó tún wá ṣe kí ni, ó tún lówó. Ìgbà tí Ṣáfìí wá mìtì, tí mọ̀ kí Ṣáfìí ti jẹ Málìkì, wọ́n ti kéwú yóò lọ́dọ̀ wọn. Ìgbà tí Ṣáfìí wá mìtì Layth bin Sa'd, ta'ajjaba min ilmihi, ìmọ̀ wọn ṣe wọ́n lè mọ̀ pé ah, ìmọ̀ kẹnu tó báyìí. In fact, Ṣáfìí padà wà force láti sọ pé Layth afqahu min Malik. Layth ní ó ma fi kí ojú Málìkì lọ o. Ah, Layth, ah, mo kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Malik, bọ̀ Layth yìí kún gan o. Kí wá lórí tàbí máa sọ pé Layth nínú àwọn four leading scholar? Ẹnìkan làwọn kan testify pé Layth ṣe kí ni, afqahu min Malik. Ó wá ní illa anna tullabahu dayya'u. Àwọn ò láwọn ọmọ kíwú ní o, àwọn ò láwọn ọmọ kíwú ní sẹ́wọ̀n pápá àwọn olówó, àwọn ọmọ kíwú tí wọ́n ń súnmọ́ wọn nítorí owó, kò yẹ kí wọ́n serious sí ẹ̀kọ́. Ah, ẹ dákun, ṣáà gẹ́ẹ̀tì ẹ̀. Rahimahumullah rahmatan wasi'a. Ń tá fẹ́ yọ́ mẹ́ ni pé àwọn four leading scholars yìí, iṣẹ́ àwọn onímọ̀ ju Ọlọ́run kàn ṣe kí ni, ó bless ìmọ̀ wọn, ó dẹ̀ bless ẹ̀mọ́, ó bless pé mo fẹ́ jẹ́ kó kọyín kó gbalẹ̀. Àwọn ẹlòmíì náà bẹ́ẹ̀ náà àfá Islam tí wọ́n ní ìmọ̀ ó dà ju àwọn ẹlòmíì lọ. Ẹ dákun, ṣáà ń gẹ́ẹ̀tì ẹ̀. So Ọlọ́run ni máa ń fi báràkà síṣẹ́ ẹ̀dá o. Ọlọ́run fi àlùbáríkà sí ohun tá a bá ṣe o. Wàláhì, tọ́lọ́run bá kó kàn ká àlùbáríkà sí gbogbo iṣẹ́ ni o. Wàláhì, ẹ̀dẹ̀ ní fọgá náà wọ́n ṣe, wọ́n fi ní ogun tí wọ́n ní ọ̀gá náà. Wàláhì, ẹnìkan wọ́n ní ká ń kó airtime tí wá ní Nàìjíríà mi báyìí, ó ń kó lọ Ghana. Èmi ò mọ̀ tí lọ́ fi ń ṣe o. Bẹ̀ ló ti dọlọ́rọ̀. Kí ni wọ́n fi ń ṣe ń bẹ̀? Airtime káàdì, recharge card. Ẹnìkan ní sọ fún mi, ọ̀rẹ́ mi kan ní sọ fún mi tí wọ́n ń ṣe tí wọ́n fi lówó nù. Wàláhì, Ọlọ́run kó máa bless ohun tá a bá dáwọ́lé o. Tọ́lọ́run bá bless ẹ̀, yóò súnyàn gan náà pé ah, èmi náà. Ọlọ́run fàlùbáríkà sí ohun tá a bá ṣe. So Ọlọ́run gun àwọn àfáà mẹ́rẹ̀ẹ̀rin lálùbáríkà ni o, kìí ṣe pé àwọn ṣe kí ni, àwọn ni wọ́n nímọ̀ jù. Ẹjá tó àwọn àfáà yẹn dápọ̀: Abu Hanifa, Malik, Shafi'i, Ahmad. Àwọn pè ní al-a'immatu al-arba, four leading scholars, àwọn àfáà Islam ìmìíràn kan mẹ́rin. Àwọn náà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tàbíùn, lọ́dọ̀ àwọn ọmọ kí wọ́n sọ abí, àwọn náà kẹ́kọ̀ọ́ ni. Kí dẹ̀ sí kí wọ́n gbà lérò pàwà náà fẹ́ afẹ́ establish, afẹ́ máa jẹ́ madhabu Hanafi, Abu Hanifa nù, afẹ́ máa jẹ́ madhabu kíní, Maliki, Maliki nù, afẹ́ máa jẹ́ madhabi Shafi. Kí ṣe kí wọ́n gbà lérò, wallahi. Wọ́n kàn padà ń rí pé ọmọ kí Maliki, ọmọ kí Maliki, ọmọ kí Maliki, ọmọ kí Maliki, nǹkan kan náà wọ́n ń sọ òkè ibi tó táwọn Maliki à ń sọ ni. Ọmọ kí Shafi, ọmọ kí Shafi, ọmọ kí Shafi, nǹkan kan náà wọ́n ń sọ táwọn Shafi à ń sọ. Kì í ṣe pé àfáà yẹn gangan ni wọ́n ṣe kí ni wọ́n gbà lérò, kì í ṣe pé àwọn gangan wọ́n gbà lérò. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọn tún máa ń sọ pé idha sahha al-hadithu fahuwa madhhabi, tádìsí bá ti rinlẹ̀ dọ́dọ̀ ànábì, òun náà ní madhhabi mi. Omi inú wọn nínú àìmọ́tò lárúbá sọ pé tẹ́ bá rí ọ̀rọ̀ mi tó takọ̀rọ̀ ànábì, ẹ dọ̀rọ̀ mi nù. Ó mi pé kí sáà fà ìgangan wọn fẹ́ jí káwọn èèyàn ṣe kí ni, káwọn èèyàn máa tẹ̀lé àwọn. Ọlọ́run kan bless ìmọ̀ wọn ni la fi wá ní madhhab mélòó, madhahibu mẹ́rin tó kọ́mọ́ jù. Àwọn madhahibu mìíràn wà, minha madhahibu mundarisa, àwọn madhahibu tí wọ́n exist mọ́ bẹ́ẹ̀nu, madhahibu tó ṣe pé kò wà reliable, àwọn madhahibu míì tó jẹ́ Shi'iyya, Zaidiyya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀hẹ́n. So àwa fi ní madhabu mẹ́rin. Ṣé wá rí tíra tiwa yìí, wọ́n kọ lórí al-madhhab al-Maliki. Madhabu ta ni? Imam Maliki, òun ni wọ́n kọ tíra tiwa yìí. Ṣé rí tá bá travel out, bóyá lọ hajj, umrah, a bá lọ sáwọn country míì, a máa appreciate madhab.
Táwọn kan bá ń ṣe nǹkan kan tẹ́yìn rí ká àwọn èsì báyìí lù tiwa, ẹ̀yin máa appreciate ẹ̀. Nígbà táwọn kan máa ń ṣe ìkọ́mọ̀ lẹ́ẹ̀mejì, ìkọ́mọ̀ táwọn máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ń ṣe lẹ́ẹ̀mejì, kó lẹ́yìn tí ń ṣe ìkọ́mọ̀ yìí, ẹ máa appreciate ẹ̀, àti bẹ́ẹ̀ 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 lọ. So madhab táwa fẹ́ kà òun ni madhab al-Maliki. Bá a ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn àfáà yìí kìí ṣe pé wọ́n gbà lérò láti dá madhab kalẹ̀ káwọn èèyàn máa ṣe kíni, káwọn máa tẹ̀lé àwọn. Rárá o. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ń sọ pé àdìsí ànábì náà ní madhab àwọn, tí ohun táwọn bá sọ bá ti takò àdìsí ànábì, ẹ ṣe kíni, ẹ dàánù. Al-Imam Maliki rahimahullah, wọ́n máa ń sọ̀rọ̀ kan. Maliki máa sọ pé kullun yu'khadhu minhu wa yurad. Gbogbo èèyàn láyé yìí la lè sọ pọ́rọ̀ tó sọ correct tó bá correct, la dẹ̀ lè sọ pọ́rọ̀ tó sọ wrong tó bá ṣe kíni, tó bá wrong, illa sahibu hadha al-qabr. Wọ́n wá náwọ́ sí sáré ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àfẹ́ni tó wà nù sáré yìí nìkan, òun nìkan la lè sọ pọ́rọ̀ rẹ̀ ṣe kíni, ó wrong. Gbogbo èèyàn yòókù, tá a bá ti verify ọ̀rọ̀ ẹ̀ wò pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, tó bá wrong, á sọ pé ó ṣe kíni, ó wrong. Tó bá right, á sọ pé ó ṣe kíni, ó right. Imam Maliki ní illa sahibu hadha al-qabr, àfi ẹni tó wà nù sàárè yìí nìkan lèyìn ò tó bẹ́ẹ̀ láti sọ pọ́rọ̀ rẹ̀ ṣe kíni, ọ̀rọ̀ ẹ̀ wrong. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. A fi mọ̀ páwọn àfáà yìí, súnà náà làwọn náà fẹ́ tẹ̀lé, ìlànà ànábì làwọn náà fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ tẹ̀lé. Ìwé iṣu onífẹ̀ẹ́ nú. Ọ̀kan náà àfáwà Fadila Sheikh Ajá hafidhahullah, wọ́n máa sọ pé kò sáfà kan tí máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nú, kò sáfà kan tó fẹ́ bọ́lọ̀ dáadáa tí máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nú. Dákun, ìjà tún sọ, kò sáfà kan tó fẹ́ bọ́lọ̀ dáadáa tí máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nú. Ẹ̀rí ẹ̀ kàn lè lẹ àbí kó lẹ́rìí kẹ́rí ẹ̀ má clear sí ẹ̀yìn. Báfa Ìsìláàmù kan tó fẹ́ bọ́lọ̀ dáadáa yíò wá sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nú, kò sí. So gbogbo àwọn madhab tá ń sọ òun náà, tá bá rí tó bá tako àdísà, ọ̀rọ̀ Ọlọ́run náà wọ́n fẹ́ sọ, ọ̀rọ̀ Ànábì wọ́n fẹ́ sọ. Ẹ̀hẹ́n, wọ́n lè ṣe mistake ni. Nígbò kú ṣe pé kullu bani Adama khata'un, gbogbo ọmọ Ànábì Adam ló lè ṣe mistake, kò sẹ́nìkan tó pé, kò sẹ́nìkan tó pé. So madhabu al-Hanafi, madhabu Abu Hanifa, àwọn country tí wọ́n ti ń lò lé ní àwọn Asia countries bí àwọn India, àwọn Afghanistan, Pakistan, bí wọ́n ti ń lo madhabu al-Imam Abu Hanifa. Tẹ́ bá débẹ̀ tí wọ́n bá ń kírun bá kan kí àbúlà nílé tó ṣe ń kírun yìí. So tí irun bá fẹ́ kìí ṣe ìyàtọ̀ tó lọ fà o, bóyá bí wọ́n bá kan ṣe ṣe tẹ̀gbú, bóyá bá ṣe jọ ń gbọ́wọ́, ẹ̀hẹ́n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí ìdájọ́ ẹ̀sìn míì, a ti mọ̀ kí wọ́n ní àgbọ́yé ẹ̀sìn Abu Hanifa tóun náà jogún látọ̀dọ̀ àwọn tàbíhùn bí àwọn Alqama, so táwọn náà jogún lọ́dọ̀ àwọn sọ̀hábí Abdullahi ibn Mas'ud, òun ni wọ́n lò ń bí báyìí. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá travel lọ àwọn hajj, umrah, yìí máa rí. Madhabu Maliki, àwọn ìlú tí wọ́n ti wọ́n lò ní West African countries, àwọn ìlú tiwa yìí, Nigeria àti North Africa, gẹ́gẹ́ bí àwọn Morocco, Libya, bí wọ́n ti lo madhabu Maliki. Madhabu Shafi'i wọ́n lò láwọn East Africa, àwọn Somalian àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Madhabu Hanbali, àwọn náà ti mọ̀ bí wọ́n ti lo madhabu Hanbali. Ó yá, ní wọ́n ti ń lò, ó yẹ jẹ́ ká sọ Saudi Arabia. Àwọn strict gan, very very strict. Ìgbà tí mo lọ sí Saudi, mo wá wọ library kan, ẹ máa gbọ́ ò, kódà mo ní fídíò rẹ̀ tí mo ra screenshot tí mo fi hàn yín. So ẹ máa gbọ́ ò, wọ́n kó àwọn tírà kan jọ sí apá kan library, wọ́n kọ síbẹ̀ pé al-madhhabul hanbali. Wọ́n wá kó àwọn kan síbì kan, al-madhahibul ukhra. Ibi wọn táwa ń lò bíbá inú. So al-madhhabul hanbali wal-madhahibul ukhra. Ẹ̀yin lẹ́mọ̀ ó bá madhahibu yòókù máa wá tíra ẹ̀ kí ń bẹ̀ hun bọ́ ilé yìí ní madhhabul hanbali. So bí Saudi Arabia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Madhhabu tá ń sọ yìí kìí ṣe pé usulu dínù, kìí ṣe àwọn ìpìnlẹ̀ ìsìn o, pé madhabu kan sọ pé ànábì ń fò, madhabu kan sọ pé ànábì ń rìn, kìí ṣe tá ń sọ nù. Abájọ ó lè jẹ́ sí pé àwọn ọ̀rọ̀ mi táwọn ìlú máa ń sọ madhahibu mí ni, gẹ́gẹ́ bí wọ́n sọ pé ànábì fẹsẹ̀ méjèèjì rìn, kò sí madhabu kan sọ lẹ́yìn. Àwọn àgbọ́yé ẹ̀sìn là ń sọ o.
Bóyá bí àwọn fíkú bá ṣe ń sálù àlá, bá ṣe ń kírun, àwọn bá ṣe ń káùntì haidọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìyapa tó díẹ̀díẹ̀ tó máa máa wá, kìí ṣe pé usulu ẹ̀sìn o, pé nípa Ọlọ́run, nípa Nabi Muhammad, nípa àwọn màláíkà, nípa rárá o. Ẹ dákun, ṣe àgẹ́tì ẹ̀. Kìí dẹ̀ ṣe madhhabu yẹn ló bí khilaf táwà kan ní nínú ìlú nísìn, táwọn kan sọ pé súnà súnà, táwọn kan sọ pé bídíà bídíà. Kìí ṣe madhhabu nù. Àwọn ilé wọn pè wọ́n ní at-tawaiful aqadiyya, creed, alámọ̀rí àkídà líléyìn. Tawaif wọn máa ń lò fáwọn at-tawaiful aqadiyya, ó yẹn lè belong sí Sufiya, kó belong sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tawaif aqadiyya lélẹ́yìn. So madhabu yìí a máa máa appreciate ẹ̀ tá bá ti ń wọnú àwọn tírà wa. Madhabu lásọpá wa ń tẹ̀lé ní ìlú wa bíbá, al-Maliki, Malik ibn Anas, òun ọkọ̀ tírà wa lé lórí. Ta ní jẹ́ Malik ibn Anas radiyallahu anhu? Wọ́n wà nínú àwọn àtibáhùn tàbíìn, ọmọ kéwọ́ ọmọ kéwọ́ àwọn sọ̀hábé, òun làwọn Imam Maliki. Ó mìí pé wọ́n ṣe sọ̀hábé, wọ́n dẹ̀ ṣe àwọn ọmọ kéwọ́ àwọn sọ̀hábé, ọmọ kéwọ́ ọmọ kéwọ́ àwọn sọ̀hábé ni wọ́n. Kí ló kọ wọn? Malik ibn Anas ibn Malik, Abu Abdillah. Wọ́n bí wọn ní 93 hijira. Onímọ̀ ẹ̀sìn ńlá ni al-Imam Malik rahimahullah rahmatan wasi'a. Bàbá bàbá wọn wá láti Yaman, wọ́n wá sí Madina, ìlú annabi Muhammad sallallahu alaihi wasallam. Ibẹ̀ náà wá bí bàbá wọn sí, tí bàbá náà tún wá fi bí Imamu Maliki. Madina náà ni Imam Maliki gbé. Kódà wọn ni wọ́n máa ń pè ní Imamu Daril Hijra. Kí mo ní wọ́n máa ń pè Imam Maliki? Imamu Daril Hijra, ìmáàmù bí tánàbí ṣe hijira lọ. Níbo lànàbí ṣe hijira lọ? Madina. Imam Maliki máa ń pè ní Imamu Daril Hijra radiyallahu anhu warda. Al-Imam Maliki àgbàfà Islam, àgbàfà, Ọlọ́run ṣàánú wọn gan ni o, ìmọ̀ ipọ̀. Al-Imam Tirmidhi rahimahullah, wọ́n mú hadithi kan jáde. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, anábì ní yushiku an yadriba an-nasu akbad al-ibil. Àwọn yóò travel far and wide, àwọn yóò travel gan, yatlubuna al-ilm, lẹ́ni tó ń wá ìmọ̀ ẹ̀sìn, la yajiduna aliman a'lama min Alimi al-Madina, wọn ò ní rẹni tí ó nímọ̀ tó onímọ̀ Madina. Anábì kan ti sọ àdísì yẹn ti pẹ́ o. Àwọn àfá ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ ń kọ́mẹ́ntì lórí àdísì yẹn pé Málìkì lànábì gbà lérò, Málìkì lànábì gbà lérò sallallahu alaihi wasallam. Ẹgbà tánàbí ti sọ̀rọ̀, nínú àwọn tó sọ ní Sufyan ibn Uyayna, wọ́n ní Málìkì lànábì gbà lérò nínú hadithi. Àwọn èèyàn travel far and wide, tóun ti bẹ́ẹ̀ náà, Málìkì Madina náà ló jókòó sí. Madina náà wọ́n ti kọ́ ọgbọ̀ ẹ̀kọ́ tí wọ́n kọ́. Ìmọ̀ ipọ̀, ìmọ̀ ipọ̀ débi pé Ọlọ́run ní kí Málìkì ní ìtẹ́wọ́gbà. Tí Málìkì bá ń sọ̀rọ̀, 2000 students lè jókòó wájú wọn báyìí, 2000 students. Wọ́n ní ọlọ́pàá ní halkọ̀ wọn, bí ẹ bá misbehave, àwọn ọlọ́pàá wọn á gbé. Níbi tí ìjọba tẹ́wọ́gbà wọn dé, ìjọba fún wọn ní ọlọ́pàá, ọlọ́pàá ẹ lọ dó ní halkọ̀ rẹ̀, ẹni tó bá ti misbehave. Níbi tí ìjọba tẹ́wọ́gbà Imam Málìkì dé, ìmọ̀ yìí pọ̀. Malik rahimahullahu rahmatan wasi'a. Ọ̀kan náà lọ́ba lọ́ba, Abu Ja'far al-Mansur, ó ní ó kàn jòkó jọ kan náà ni, ó ní ìgbádùn ayé wo làwa yìí ò tí ì rí bọ̀, ìgbádùn kan ń bẹ, ìmọ̀ ń dùn mí lẹ́mìí tí ì rí irú gbádùn. Ẹni kí ni irú gbádùn náà ọba? Ní kí mi náà jókòó báyìí, káwọn student jókòó wájú mi, kí máa sọ pé haddathana, bí Malik ṣe máa ń ṣe òun máa ń wé mi náà. Allah akbar. Abu Ja'far, ọba lọ́ba lọ́ba ní ìgbádùn kan ní. Abu Ja'far al-Mansur yìí, wọ́n wá meet Imam Maliki nígbà tí wọ́n ṣe hajj. Wọ́n wá sọ fún Maliki pé àwọn fẹ́ jẹ́ kó ṣe tíra. Maliki ṣe tíra Muwatta. Wọ́n wá ní tíra rẹ̀ Muwatta yìí, àwọn fẹ́ jẹ́ ká produce copies tó pọ̀, ká wá send ẹ̀ sí gbogbo ìlú, kí gbogbo ìlú máa fi sin lọ́hùn. Tí wọ́n bá ti ń lo ọ̀rọ̀ Ọlọ́run, Kùránì, kí wọ́n máa lò as backup tíra kejì tí wọ́n máa lò. Maliki sọ pé la taf'al ya amiral mu'minin, ẹ má ṣe bẹ́ẹ̀. Ọ̀dọ̀ àwọn àfáà kan lèmi ti kẹ́kọ̀ọ́, àwọn ẹlòmíì náà kí ń bò míì, táwọn náà dẹ̀ ké gidi, táwọn náà ké fèkì. Ẹ wò bẹ̀rù Ọlọ́run, wọ́n ẹ̀ pàwà ní ẹ̀mọ́ tá sí.
Èmi náà tí ń wo bẹ́ẹ̀, èmi náà tí ń wo bẹ́ẹ̀, because àwọn èèyàn ṣe mà, èèyàn gbọ́dọ̀ máa fàyè gbà wọ́n púpọ̀. Málìkì sọ pé má ṣe bẹ́ẹ̀, ọ̀dọ̀ àwọn kan làwa ti kẹ́kọ̀ọ́, àwọn ẹlòmíì náà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn mi, lọ́dọ̀ àwọn ẹlòmíì táwọn náà dẹ̀ ké gidi tí wọn ò ké kíni, tí wọn ò ké fake, ọ̀dọ̀ àwọn sàbí làwọn náà ti ké. Bẹ́ẹ̀ bá wá ní ti tèmi lẹ́bi báyìí, ogun wọn gbọ́dọ̀ máa lò ó. Ẹ má yá ṣe bẹ́ẹ̀. Ẹ wò bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run kó ṣe àwa náà lórí bẹ̀rù Ọlọ́run. Imam Maliki ní ìmọ̀. Ọ̀kan náà àwọn èèyàn kan náà salaf, wọ́n pè ní Sọ́lí ibn Kaysan. So àwọn àfáà tí wọ́n lu ọlá ní àwọn Malik, Ọlọ́run ṣàánú wọn gan. Àwọn tó ṣe pé tẹ́ bá dé ibi tí wọ́n ti ń ṣe halkọ̀, ẹ máa rí àwọn sàjádà, kí là ń pè, àwọn rọ́ọ̀gì tó fáìn náà wọ́n tẹ́ kalẹ̀. Àwọn agbádá sánkọ̀ sánkọ̀, àwọn ìwà agbádá bọ̀, àwọn aṣọ sánkọ̀ sánkọ̀ ní Malik máa ń wọ̀. Ẹnìkan Sọ́lí ibn Kaysan, wọ́n ní àwọn wọlé tọ Malik báyìí, àwọn àdìkẹ́, ah, gbogbo ẹ̀ ní ké yìí, sáfọ́ Ọlọ́run dẹ̀ lélẹ́ báyìí, àwọn afẹ́lẹ́ ń gbádùn bá. Ó ní fatarok, òun sọ pé hadha laysa min akhlaqil ulama, àwọn àfáyè ṣe báyìí, ah, gbogbo aṣọ ní ń ké yìí, gbogbo ẹ̀ ní ń ké kéké yìí. Ó lóun sọ pé àwọn eléyìí sáfà. Ó ní òun bá jáde, ó ní fanadimtu, òun padà kábàámà kún òkíw lọ́dọ̀ Malik rahimahullah. Fáàrí ni pé Malik ló kọ́ wa, àgbàfà yanyan ní Malik bin Anas radiyallahu anhu, àgbàfà ìsìn. Àwọn onímọ̀ hadith wọ́n sọ pé idha qala Malik falqawlu qawluhu, idha qala Malikun falqawlu qawluhu. Tí khilaf bá wá nínú ìmọ̀ hadith pẹ̀lú Malik àti èèyàn, agbọ́rẹ̀ lómi ìsẹ́gbẹ́ ni Malik lámù. Albarka ní àti ìmọ̀. Ọlọ́run jogún ẹ̀fà wa náà o. Allahumma amin. So àgbàfà ní Malik. So torí ẹ̀ tá bá sọ pé madhab Malik, ká máa ma rò pé olódò kan là ń ṣe kíni, là ń fi madhab kan tì sí. Rárá o. Àbí ká máa rò pé ẹni onífẹ̀ẹ́nú kan, yà mọ́ Malik yẹn náà gbá súnà mú dáadáa. Àwọn gan ló ń súnà, àbí haulai súnà nafsuha, àwọn gan ni súnà, radiyallahu anhu ajma'in. So bí ma Malik ṣe rí ni. Àwọn gbogbo àwọn kan, gbogbo àwọn mùsíbà tó dẹ̀ ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé ò bá wọn láyé. Kò bá wọn láyé. Ẹnìkan sọ pé kí ni Málìkì sọ nípa mọ́lúdì, òun lèmi fẹ́ gbọ́, kí ni Málìkì sọ, kò bá wọn láyé. Àwọn ọmọ ogun ẹ̀ tó wọn ò ní ní ọ̀rọ̀ ní orí ẹ̀, kò bá wọn láyé. Ó dà ńgbà níjọ́ táwọn kan kójọ tí wọ́n ń fi lù, wọ́n ń fi lù, wọ́n ń dárúkọ Ọlọ́run, wọ́n wá ń lùlù, wọ́n ń jó, dárúkọ Ọlọ́run, wọ́n ń jó, wọ́n ń lùlù, báwọn Christian ṣe máa ń lùlù. Wọ́n á lọ sọ fún Málìkì pé Imam Málìkì kan yìí náà ní o, Málìkì wa, Málìkù kún Málìkù náà, òun ní o, kìí ṣe kéwù Saudi kankan, Málìkì náà, Málìkì kan náà. Wọ́n lọ sọ fún wọn pé àwọn kan máa ń fi ìlú dáńsíà, wọ́n fi ń wí la ilaha illallah. Ẹ̀gbọ́n tí Málìkì sọ ni, Málìkì ni àsìbíyànù hún, sọmọ kékeré ni wọ́n ni, wọ́n ni àwọn èso ọmọ kékeré fa, wọ́n ni àmàjà nínú ṣé wọn ò gbádùn nílà káì ni, wọ́n ni àwọn gbádùn o. Ó ń jọ lójú pé bóò ní ẹ ṣe máa fi ìlú dáńsíà tó máa sọ pé òun ṣe kí ni, òun sin lọ́hùn. Ọlọ́run bá sọ nù Kùránì, Kùránì lọ́lọ́run ti sọ. Ọlọ́run ní àwọn kan nílé ìjọsìn wọn, wọn ò ní ìjọsìn míì ju pa ń dáńsíà lọ. Sáwà mùsùlùmí náà tó wá fẹ́ máa jọ wọ́n ni, máa dáńsíà sọ pá ń sin lọ́hùn. Ìmọ̀ bóyá gẹ́tẹ̀. Olúwa ń sọ nù Kùránì, Kùránì Súrọ́tù Tàúbà lọ́lọ́run ti sọ. Olúwa ní wa ma kana salatuhum fil bayti illa muka'an wa tasdiya. Olúwa ní àwọn kan ìjọsìn wọn kò ju ká súfèé, ká pàtẹ́wọ́ lọ, ká dáńsíá, ẹ̀sìn wọn nu. Sí, àwa náà tó wá jọ wọ́n ni. Ọlọ́run fi ń bú àwọn kan ni. Káwọn àwọn tó jọ wọ́n, ká mọ́ jọ wọ́n, èyí sì máa jó kó sọ pé òun sin lọ́hùn. Ẹjọ́ exercise ni wọ́n fi ń ṣe. Nínú exercise ni wọ́n máa ń kà sí pé. Abẹ́lọ́run kọ́lọ́run kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó mú wa dúró. So Málìkì àfáà ńlá ni. Àwọn tá a fẹ́ máa ka tírà wọn, àwọn tá a fẹ́ máa ka tírà wọn ni. Abẹ́lọ́run ilé ìtawí kọ́lọ́run kójú ṣe mi tí mo sọ láǹfààní àtẹ̀yẹ olùgbọ́ mi alápọ̀nlé. So inshallah a wá bẹ̀rẹ̀ tírà ní next week. Abẹ́lọ́run ilé ìtawí Kọ́lọ́run kó má jẹ́ ó jẹ́ balẹ̀jọ́ aburú fún wa o. Èyí tá a bá wí bẹ̀ tó ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run, tó ṣe déédéé ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, èyí tọ́lọ́run fi wá ṣe kòńgẹ́ nù. Èyí tá a bá wí bẹ̀ tó takò ọ̀rọ̀ Ọlọ́run, tó takò ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, láì fi hùn ọ̀dọ̀ mi ló ti wá o, kọ́lọ́run kó ṣàmójúkúrò fún mi o. Àbẹ́lọ́run kọ́lọ́run kó fún wa ní àlùbáríkà o, kó fi àlùbáríkà sínú ìgbésí ayé wa o. Gbogbo dáwọ́lé oníkálukú wa, àbẹ́lọ́run kọ́lọ́run kó má ṣàjẹ́ yọrí sí dáadáa. Ibi tálámà rí wa dáadé tínú wa ń dùn, àbẹ́lọ́run Ọlọ́run yóò máa ní tẹ̀síwájú ni o. Ọlọ́run, gbogbo ohun tó ń dùn wá lẹ́mìí tá a fẹ́ jẹ́ kọ́lọ́run kó bá wa lọ́wọ́ sí, kọ́lọ́run kó bá wa dá sí, kọ́lọ́run kó má ṣà bá wa dá sí o. Kọ́lọ́run kó tún wa ṣe o, kó tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Ibi tá a kù sí, àbẹ́lọ́run kọ́lọ́run kó foríjìn wá o. Àbẹ́lọ́run àwọn òbí wa tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀, àwọn tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run nú wọn, kọ́lọ́run kó bá wa kẹ́ wọn ní kí alkiyama. Àwọn tí wọ́n ń bẹ láyé, àwọn ni wọ́n fi ẹsẹ̀ wa lé lànà Ìsìláàmù yìí. Bí wọ́n bá ń paná tó ṣe pé ẹ̀sìn míì wọ́n ń ṣe, ó likely pé ìgbóhùn táwa náà ṣe nù. Ọlọ́run má ṣà bá wa kẹ́ àwọn òbí wa o. Àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn olórí ẹnì kọ̀ọ̀kan wa, àbẹ́lọ́run Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa o. Ṣe wá lólórí láyé, ṣe wá lólórí lálkìyàmà. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. هذا وصلى الله وسلم وبارك على نبينا محمد وآله وصحبه. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.